Mo ṣèbà Olódùmarè, ìbà ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi. Mo ṣèbà gbogbo àwọn irúnmọlẹ̀ wa pátápátá. Mo ṣèbà gbogbo àwọn òrìṣà wa pátápátá. Mo ṣèbà àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ, àwọn tẹ́lẹ̀dùmarè gbélé ayé lé lọ́wọ́. Mo ṣèbà wọn, mo ṣèbà yín o, ìyá mi. Mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà olúwo, mo ṣèbà ojùgbọ̀nà, mo ṣèbà gbogbo akọ́nífá pátápátá. Ẹ kí bà mí ṣe o, àdáṣe ní wọn o, ìbà ò gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Mo ṣèbà gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin uncle mi, aunties mi tẹ́ máa máa wò mí láàárọ̀ yìí. Mo ṣèbà yín o. Ẹ má bínú o, kíní tí mo fi mú, ẹ mọ̀ pé àwọn ò kì í ṣe international, à ń ṣe professional blogger. Ẹ má bínú o, kíní tí mo fi mú fòmí dání ló mess up. Come on, don't mess up. Ẹ jọ, mo ní kémi náà sáré wá gba ti tèmi kí wọ́n tó pin tán. Ẹ jọ, nítorí Ọlọ́run, àní dààmú o, bí àṣà Tani Ọlọ́run. Ìwọ kí ni òde corporate. Àní dààmú bí àṣà Tani Ọlọ́run. Tani Ọlọ́run ní àní dààmú. Ẹ jọ, nítorí Ọlọ́run, ṣéwù àbí ṣé ṣéwù kan ni ṣèyíkì ṣèyíkì wa, ṣèyíkì wa, ṣèyíkì wa, ṣèyíkì wa, bàbá wa ṣèyíkì. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ọmọdé ní í ṣe mí o, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́ o, mo ti gbà sílámù o. Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀rọ̀ tí ń sọ láti jẹ́ mọ̀ pé mo sọ pé mi ò bú yín.
Kó máa lálàá Mọ́kà, kó máa sùn, kó máa lálàá Mọ́kà.
Ẹ má bínú o, bàbá wa.
Beauty, beauty of Islam.
Ẹ má ṣe bẹ́ẹ̀ tẹ́tò.
Beauty of Islam.
Ẹ rí bá a ṣe beauty.
Beauty of Islam.
Beauty.
Alayhi salam, ìyá wa, wow.
Naam.
Ṣé ẹ ń wo program wa?
Èmi náà ń wo bàbá mi.
Gbogbo yín lẹ ń wo mbẹ́.
Bàbá mi, bàbá mi di Fúlàní, èmi náà ń wo program yín. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ sòjòrò, ẹ mọ́ ṣe pàṣà o. Èmi náà ń wò ń bí o, torí ẹ̀ ń béèrè lọ́wọ́ wọn pé sáwọn náà ń wò ń bẹ̀ ń. Èmi náà ń wò ń bí, ẹ mọ́ ṣe òjòrò, òjòrò ò dáa o.
Gbogbo àwọn ọmọ tọ́lọ̀ fún mi náà ni wọ́n ń wò, èmi náà.
Gbogbo wa làwa náà ń wò ń bí o, àwa náà ń wò ó.
Mọ́lẹ́yìn náà wà ń bẹ́ẹ̀ tẹ́ ń wò.
Àwa ń bẹ̀ o, àwa náà wà ń bí.
Tọ́ láti ọ̀dọ̀ Àlífà Abdulkadir Oníkan, wọn làwọn fún iná hajj 2024.
Ah, ṣéwù ṣéwù ṣéwù.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́.
Ẹ ṣeun, èmi ò fẹ́ àjìsà yín sọ nǹkan tèmi fẹ́ fún yín. Ẹ jẹ́ kí ìyá ọlọ́sùn sọ tiẹ̀ tán.
Ṣé ń gbọ́?
À ń gbọ́.
Ìyẹn nìkan kọ́, ẹ máa gbọ́. Ìyẹn nìkan kọ́. Ẹ máa gbọ́, ẹ lọ, ẹ farabalẹ̀.
Àwọn ní ẹ farabalẹ̀ yá, ẹ ní sùúrù. À ń gbọ́ jèrè bàbá Ṣéwù.
Láti ọ̀dọ̀ Alhaji Mutiu Ọládẹ̀jọ tí wọ́n jẹ́ aṣíwájú àdínní gbogbo Ọ̀yọ́ State.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lé mi àtàwọn entourage wọn, a máa wá sí Ìlọrin.
Ẹ lè wá síbí, mi ìfẹ́ yẹ, èmi ò fẹ́ yẹ, ẹ lè wá. Ó ilé à, èmi náà fẹ́ lé. Ṣéwù, Allahu Akbar, Allahu Akbar.
Kò tán síbẹ̀ o.
Ah, àwa nìkan tán.
Àátún wá ń gba owó lọ báyìí.
Yéè,
Àwọn èèyàn wa.
Ó ti pọ̀ pọ̀ pọ̀. Ó ti pọ̀.
Ó lóun máa fún màmá ní ₦1 million.
Ṣéwù, Allahu Akbar kẹbí.
Màmá ní 500,000.
Ṣéwù.
Àwọn èèyàn tí wọ́n ń da owó àti ló ní 20,000. Iye tó bá
Ah, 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 bàbá wa, Bàbá wa oníkùránì, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ kó gbogbo ẹ̀ fún ìyá ọlọ́sùn tán. Èmi náà ti gbà sílámù, ẹ jọ, mo ti gbà sílámù. Ṣe é gbọ́ báwọn? Mo ti gba ìsìlámù. Ẹ wá jẹ́ ń sọ ohun tèmi fẹ́ fún yín o. Ìsìlámù tèmi ní condition o. Ṣe é gbọ́? Ìsìlámù mi ó ní condition. Èmi náà fẹ́ lé, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá kọ́lé fún mi bí ilé alájà márùn-ún ó kéré jù, sóye yín, ó kéré jù, àrírú rẹ̀ rí, ilé alájà márùn-ún, torí ó a ti wà yùsùn mọ́ àwọn ilé olókè ń bí, sóye yín fa. Ẹ sì fi lift sí, torí a lè mọ́ gùnkè, ó ti mọ́ ala. So ilé alájà márùn-ún, ẹ mọ̀ pé ẹ ṣe wàhálà lórí tèmi tí mo fi gbà sílámù o. Ó yẹ kẹ́ ẹ wọ láyùn mọ́ lá o, àbí ṣé kò yé yín báwọn? Ẹ ṣe wàhálà lórí tèmi, ẹ mọ adúrú wàhálà tẹ́ ṣe lórí ìyá ọlọ́sùn. Ẹ kọ́kọ́ lọ mú ìyá ọlọ́sùn, ẹ lọ train rẹ̀. Ẹ máa dúró train tẹ́ fún ìyá ọlọ́sùn. Ìgbà tẹ́ train ìyá ọlọ́sùn tán, ẹ tún ní kó parọ́ mọ́ bàbá wo òkúta gidi. Ìgbà tẹ́ ṣe yín tán, ẹ tún wá dìídì mú ìyá ọlọ́sùn lọ sínú ẹ̀wọ̀n. Ṣé ẹ mọ̀ pé wàhálà tẹ́ ẹ ṣe lórí ìyá ọlọ́sùn tí ìyá ọlọ́sùn fi di ẹlẹ́sìn ìsìlámù kò tó yìí tẹ́ ẹ ṣe lórí tèmi? Sẹ̀rẹ̀ mi jupájusẹ̀ fún sílámù ni. So ohun tẹ́ fún èmi ó gbọ́dọ̀ ju tìyá ọlọ́sùn lọ. Number one, ẹ fún èmi ní ilé alájà márùn-ún. Èmi ò fẹ́ tèmi sílé ìlú Ìlọrin o. Ìlú Ìlọrin sì tí ó ti wà tún lo kọ̀ jù. Ẹ mọ̀ páwo àwa ọmọ yùsì mọ́ lókà mọ́ lókà náà ní àtẹ́lẹ̀ o. Ẹ̀hẹ́, ṣùgbọ́n nísìnyí ẹ mọ̀ pé ẹnu ti fẹ̀, àyùsù mọ́ lókà mọ́. Ẹ wá sí Amẹ́ríkà, kẹ wá bá wa ra ilẹ̀ tẹ́kọ̀ọ́ ilé alájà márùn-ún síbẹ̀. Ṣẹ́ ń gbọ́n bàbá wa? Bàbá wa Ṣéwù Àlìfúlà, no, di Fúlàní, di Fúlàní, bàbá wa Ṣèyíkì di Fúlàní. Ẹ kẹ́ mọ́ létí yín lẹ̀kẹ́ mọ́ gbọ́. So lẹ́yìn tẹ́ bá wá fún wa ní ilé alájà márùn-ún tán, ẹ kí lẹ tún fún yẹn lọ́sùn? Ẹ fún ní mọ́kà. Ṣe rí mọ́kà ń, èmi ò fẹ́. Mo yá fi mọ́kà ń fún yín torí ìjísẹ̀jà ní mọ́kà ni. Aláwùgan agbára aláwùgan ò ká jìun, ìjìun sì pọ̀. Ẹ sáà rí bí ìjìun ṣe ń gbé àwọn èèyàn kiri, tí ń lù wọ́n mọ́ra wọn, tí ń gbogbo àti kùránì àti aago tó wà ní kàbà, gbogbo ẹ̀ ní ìjìun ó mú tó gbé gbogbo ẹ̀ lulẹ̀. Àti ìmọ̀ bóyá tó bá máa fi di 2024, bóyá wọn ò ti rí i ṣe. Sóyè yín bá wọn. So èmi ò fẹ́ mọ́kà, ẹ bá mú mọ́kà ọ̀hún dání. Nǹkan tí mo kàn fẹ́ ni wípé ẹ má bínú pé kíní ń yọ lórí mi o. Ẹ bàbá mi, ẹ má bínú. Ẹ mọ̀ pé kò tí ì mọ́ra lọ títí. Ẹ mọ̀ pé ẹ ṣe training fún èmi, ìyá ọlọ́sùn nìkan lẹ ṣe training fún. So ẹ ní ẹ lè bínú sí mi. Ẹ jẹ́ ń ṣe dáadáa, ẹ má bínú, torí súnà, torí àlùsúnà. Ẹ̀hẹ̀. So bí mo ṣe wá ń sọ lọ, ṣe mọ̀ pé mo ní ìfẹ́ mọ́kà. Ṣe wá rí mọ́kà àwọn ẹ̀ bá ń convert rẹ̀ sí ₦10 million. Ẹ mọ̀ pé 4 4 million ní last year, owó sì ti wọ́n báyìí, gbogbo nǹkan ló ti gbówó lórí, dọ́là ti wọ́n. So ẹ bá nǹkan ẹ kàn rọra bá ń convert rẹ̀ sí bíi ₦10 million, ó ti tó. Ẹ mọ́ gbàgbé o, ilé alájà márùn-ún tó tí ó ní elevator nínú, sóye yín, ẹ̀hẹ́, tí ó ní elevator nínú, ẹ̀hẹ́, àti ₦10 million owó èyí tẹ́ ẹ fẹ́ fi rán mi lọ sí Kàábà òun. Ẹ mọ̀ pé Kàábà, ayé Kàábà ti bàjẹ́ báyìí, àsìmọ̀gbà tí wọ́n tún ayé rẹ̀ ṣe, sóye yín. Mo mọ̀ pọ́n sí ọ lówó wọn, lówó tí wọ́n fi tún ṣe gbogbo owó tó ti gbà lọ́wọ́ yín, gbogbo owó mọ́kàtà ẹ̀ ti kó lọ ní láti ẹ̀wọ̀n ẹ̀rí bí tí wọ́n ti ń kójọ, tí wọ́n ti ń tọ́ ti ń ná owó òun ẹ̀rá dúró owó ya. Ẹ̀yin ò rí fídíò òun ni? Ẹ̀yin tèmi sẹ́ẹ̀ rí fídíò òun ibi tí àwọn ará Mọ́kà tó ti kówó tí wọ́n ti ń kà á pọ̀? Ẹ̀hẹ́, so kẹ́ tó mọ̀ sí wọ́n tún ṣe, mi ò kàn mọ̀ bóyá bẹ́ẹ̀ by 2024. Àti wípé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, ẹ má bínú o, ẹ má bínú o, bóyá ti ń fáyà Kùránì kan ni pé kí fóònù mi mọ́ dúró. Kò sí wàhálà. Ẹ mọ̀ pé èmi náà ti di ìsìlámù. Ẹ̀hẹ́.
Ṣé ẹ mọ̀ wípé èmi ò lára yà irú wọn kàùn tí wọ́n ní mọ̀ ń gbóná gan-an? Àfáà kan ló sọ wọ́n ló gbóná bíi wèrè. Wọ́n ní díẹ̀ ló kù báyìí tí ẹ fi sáná ìsáná iná sìgá. Tẹ́ bá gbé sìgá sínú òórùn wọn báyìí, wọ́n ní yóò múná ni. Ẹ kàn gbé sìgá sẹ́nu, ẹ mọ̀ fa sìgá yín lọ ni. Ṣé inú irú òórùn bọ̀ báwọn lẹ wá ní kí èmi wá lè lọ ọmọ dúró sí? Èmi ò dúró sí irú bẹ́ẹ̀. Ẹ sáà bá ń convert owó òun, ẹ bá ń convert rẹ̀ sí ₦10 million. Ẹgbọ́n lọ́n tóbi, bàbá wa ti gbà wọ́n lọ́rùn fún mi. Ẹ ṣeun, wọ́n like yín. Wọ́n bá ti jẹ́ lórí ká gba sílámù yìí, kò sí nǹkan tá ẹ lè ṣe fún wa. Ẹ ṣeun bàbá wa ní Kùránì, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Ah, kí ni mo tún lè béèrè? Ẹ jẹ́ n sáré for opportunity yìí béèrè o. Kí mo tún lè béèrè? Ẹ gbogbo ẹ̀yin ará Ìlọrin, gẹ́gẹ́ bí sísítà yín nínú ìsìlámù tuntun tẹ̀sẹ̀ gbà, ẹ jọ̀ọ́, ẹbí mi náà dáwó, bó ṣe 20 million péré ní Ìlọrin nìkan. Kì í dẹ̀ ṣe Ìlọrin nìkan o, gbogbo ibi tí ìsìlámù wà pátá, gbogbo yín lẹ́ẹ̀ mọ̀ dáwó fún mi, tó ti yé yín. But ṣùgbọ́n ní Ìlọrin yẹn, 20 million mo fẹ́. Mi kúkú béèrè púpọ̀, àbí? Ẹ̀hẹ́n, tí béèrè mọ́tò, kò ní bọ̀jẹ̀ fún yín bàbá mi. Ẹ fún mi mọ́tò náà, mọ́tò ńláńlá sì lèmi fẹ́. Ẹ mọ̀ pé àwa kékeré báyìí, nǹkan ńláńlá la mọ́ ń like. Ẹ fún èmi ní mọ́tò ńláńlá tí ó tóbi, tó yẹ pé ìmọ̀ fi àpótí sísẹ̀ ní kí n tó wọnú mọ́tò òun. Irú mọ́tò òun ni bóyá irú mọ́tò wo mo lè jọ? Ẹ fún mi ní idea kí time tó lọ. Irú mọ́tò wo mo lè béèrè o? Ó sì ní mọ́tò kan tí mo mọ tó tóbi. Ẹ sáà mọ́ worry, mọ́tò tó bá ṣáà ti tóbi, torí mo mọ̀ pé brand new ni ó jẹ́. Ẹ lè bá mi ọ̀dà ẹ̀ láti Amẹ́ríkà ń bí. Ṣe ti gbọ́? Òun ni mo fẹ́, irú mọ́tò òun. Ẹ rí pé ìbéèrè nǹkan púpọ̀ yìí sì lójú tì. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. So nǹkan mẹ́rin péré mo béèrè o. Mo béèrè ilé alájà márùn-ún tí ó ní elevator, sóyè yín. Ẹ̀hẹ́n. Mo sì béèrè ₦10 million instead of kẹ́ send mi lọ sí Mọ́kà, torí ayé Mọ́kà ti bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ̀gbà tí wọ́n tún ṣe. Ẹ ṣàfẹ́ mi ní owó yùn, ìmọ̀ nǹkan tí ń fi ṣe, sóyè yín. Ẹ̀hẹ́n. Àti wípé in like irú weather báwọn, ẹ mọ̀ pé weather wọn extremism ni weather wọn. Ẹ mọ̀ bínú, ẹ mọ̀ pé mi ò lọ iléèwé dáadáa, ẹ bá ń gbòyìnbó ń bẹ̀. Ẹ mọ̀ pé ẹ ṣeun bàbá mi mọ̀ tó dáa. Bàbá mi Ọdẹ Sọlá, wọ́n ní Lexus 520, 570, Lexus 570 mo fẹ́ o, year 2024. Ẹ mọ̀ pé 2024 ní pẹ́ dé, so ẹ bá ń kàn bá mi pajú ẹ̀ pọ̀. BMW, ẹ̀yin àǹtí mi àtẹ̀yin bọ̀dá mi, ẹ má jẹ́ lose, ẹ má jẹ́ lose o. Tá a bá ti ń béèrè nǹkan púpọ̀ tí wọ́n lè mọ́ lè san, ẹ já rọra béèrè yìí tí wọ́n ìwé ẹ̀yin tún ní BMW X6. Èé, ó dáa. Bàbá mi Àlùfùlání, wọ́n ní bóyá tẹ́ ẹ bá fún mi ní Lexus tán, ẹ lè bá fi BMW kún lẹ́gbẹ̀ẹ́. Mọ̀ pé nǹkan méjì méjì lèmi mọ́ ń like, mi like nǹkan ẹyọ̀kan. Ẹ má bínú o, ẹ má bínú o, fóònù yín ni o, wọ́n ti ń fa àyà Kùránì o kí fóònù yín. Mo sì ti di sílámù báyìí. Irú àyà wo lẹ wá ń fà tí fóònù mi wá ń ṣe báyìí torí Ọlọ́run? Ó dáa, ẹ má bínú, yìí ní pẹ́ ṣe tán. So àwọn bàbá mi, àwọn àǹtí mi àtàwọn bọ̀dá mi, wọ́n ní sọ fún yín pé kẹ́ ẹ fún mi ní Lexus àti ẹ̀hún, kí lẹ ti pè lẹ́ẹ̀kan náà, BMW. Wọ́n ní gbogbo ẹ̀ kó sáà ti jẹ́ 2024, kẹ́ bá a pojú ẹ̀dẹ̀, torí ọdún yìí ò tún ní pẹ́ parí mọ́. Ṣe ti gbọ́? Ilé alájà márùn-ún pẹ̀lú elevator àti 10 million owó mọ́kà. Èmi ò lọ mọ́kà, mo ti sọ̀dí fún yẹn, má jẹ́ ń sọ jù. Ẹ̀hẹ́n, kí tún wá ní àwọn ará Ìlọrin, wọ́n wá dáwó fún mi 20 million péré, àtàwọn yòókù náà ibikíbi tó bá wà, ìwọ̀nba táwọn bá lágbára. Ṣùgbọ́n ẹ mọ̀ pé Ìlọrin ní headquarters, ẹ mọ̀ pé Ìlọrin ní headquarters. Ẹ̀hẹ́n, àwọn ló mọ, àwọn ni ó dá 20 million yùn, so yé yín. So Nǹkan tèmi ò wá mọ̀ ni wípé ẹ̀yin èèyàn mi, ẹ ṣàánú mi, báwo ní ṣe ṣe, because èmi ò ṣe training fún mi o. Ìyá ọlọ́sùn nìkan ló ṣe training. Ìyá ọlọ́sùn tí yá ń sáré ka kéwú ẹ́. Èmi ò dẹ̀ mọ̀ pé ìyá ọlọ́sùn ó sáré bẹ̀rẹ̀ sí ní ka kéwú báwọn. Èmi náà bá ti lọ mọ́ ṣe training lẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n sì ti sọ pé tí n bá ti mọ kéwú kà, gbogbo àwọn kinní yẹn ní fún ẹ̀yin tún ní 5 acre of land ní Lẹ́kí. Ń gbọ́ bàbá mi di Fúlàní, ẹ̀yin lẹ́wà ìsáàjì land, ẹ mọ̀ pé ń talẹ̀. Ẹ jọ, àwọn tún bá yín polówó ilẹ̀ lórí péjì mi, àbẹ́ rí nǹkan wà. Ẹ sáfẹ́ mi fa ọ́ ní ẹ fún mi 5 acres of ilẹ̀ ní Lẹ́kí lórí pé mo gbà sílámù yìí náà ni o. Ẹ mọ̀ pé ẹ ṣe wàhálà, ẹ ṣe wàhálà tí mo fi gbà sílámù. Ẹ má bínú pẹ̀ sí rírun mi sóyè yín. Ẹ má bínú tí n bá ti rí àáfàá kan tó fẹ́ fẹ́ mi sìn, ìwà mú ẹ wà bo gbogbo ojú, ẹ mọ̀ sí wojú díẹ̀díẹ̀ báyìí. Ẹ̀yin fans mi tẹ̀ ń wojú mi very soon, ẹ̀ ní rojú ọmọ wọn fi jẹ̀lú bábà ẹ̀mọ dúdú wọn fi bò. Yìí tí wàá mọ̀ bóyá ń gbà yún dó mi tí mọ̀, yìí tí mọ̀ bóyá ń gbà yún o sóyè yín. Ẹ wò ọ̀hún sọ fún mi pé ẹ máa gbọ́ o.
Amina ya Allah.
Báwo lèmi ó ṣe mọrú èdè báyìí torí Ọlọ́run? Ah, ìyá ọlọ́sùn ẹ̀ ṣe dá o.
Alhamdulillah.
Ṣé ń gbọ́?
Amina ya Allah.
Ah, life insurance worth $10 million. Ah, bàbá mi mo rẹ́ni kejì. Ẹ má jẹ́ kí wọ́n kọ́kọ́ láwọn ò ní fún mi kankan mọ́ o. Ẹ̀hẹ́. Sẹ́rí sẹ́rí ìyá ọlọ́sùn. Ṣé nǹkan tí ìyá ọlọ́sùn ń ṣe dà? Ah, ayé mọ̀ lé o. Oh. Mùdí yá lọ́hùn lọ́hùn. Ah, làlá làlá tìrì kọ́dírì. Ah. Ìyá ọlọ́sùn ẹ̀ ṣe dà. Ọlọ́run gbọ́. Torí èmi tí mo wà yìí, mo wà lára àwọn tó contribute bí wọ́n ti yọ yín kúrò nínú ẹ̀wọ̀n gbàdọ̀ gbé yín lọ sínú ẹ̀wọ̀n. Mo contribute. Ifá ń gbọ́, mo contribute. Ìsìn àmọ́ yín rí, ìmọ̀ yín rí. Àánú yín ló ṣe mí ìgbà tí mo gbọ́pọ́ ní bàbá òkúta gidi gbé yín lọ sí prison. Ọwọ́ send kéwú sí yín kẹ́ mọ́ ọkọ̀, nítorí ẹ̀yin nìkan fẹ́ dágbó gbogbo nǹkan tó fún yín yẹn, wá lè fi ránṣẹ́ sí mo tiẹ̀ jẹ́ kẹ́ send ẹ̀ sí mi lórí WhatsApp, kémi náà mọ practice ẹ̀ lẹ̀ báyìí. Kó dè ní kémi náà mọ̀ ṣe ẹ̀ làlákìrì kọ́dìrì iná mi lè ṣe tán nírọ̀jì kìnnìkan kìnnìkan kò dára. Ṣé níye níṣe àná síjẹta iná lẹ ti yá kọ́ gbogbo èdè yìí báyìí torí Ọlọ́run? Ah! Kò dábàá àwọn òye ọlọ́sùn ẹ wá yọ mí sẹ́tìn. Ìgbà tẹ́wàá bá múfì jẹ́ múfì tá a ṣe tó yẹ kẹ́ ẹ tiẹ̀ sì mọ́ sọ̀rọ̀ bí àwọn ọlọ́sùn náà tẹ́ ẹ pera yín kan kéde Ọ̀ṣun sì mọ́ hàn lọ ẹlẹ́nu yín. Èdè ìsìlámù kan ó kàn disappear sí yín lẹ́nu pàm lẹ́ẹ̀kan náà. Ẹ sì pera yín ní ọlọ́sùn. Ẹ èdè ìsìlámù wá hàn lẹ́nu yín ló wá ń dùn mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́ níjọ́wọ́ síjọ́wọ́ torí Ọlọ́run. Ẹ sì bá mú fìjẹ́ fún wa tó yẹ kẹ́ tiẹ̀ ní sùúrù kó pé, tó yẹ kẹ́ ní sùúrù kó pé bíi 2 weeks, kó pé 2 weeks tẹ́ gbà síláàmù, kẹsẹ̀ wa mọ̀ ṣe bí ẹni pé ń practice èdè yẹn díẹ̀díẹ̀, kí mọ̀ practice ẹ̀ díẹ̀díẹ̀, kí rọra mọ̀ sọ bóyá bí sìmìláyì lẹ́kọ̀ọ́kọ́ sọ ni kẹsọ̀ yẹ bíi ọjọ́ 2, kí wá máa fa àwọn àyà yòókù díẹ̀díẹ̀. Á mọ̀ pé ààyè lóṣùn yé lóṣùn ṣe gbà sílámù ni o. Àṣẹ ti gbà sílámù ti pé. Ẹ wá ń tàn èmi torí kẹ́ ẹ fẹ́ kémi náà rówó gbà, ẹ fẹ́ kí n rí mọ́tò gbà, ẹ fẹ́ kí n rí lé gbà. Kò dá báyìí o. Ẹ bàbá Àlùfùlání, ẹ gbọ́dọ̀ wọ́n fẹ́ mi nílé alájà márùn-ún mi tẹ́ bá fẹ́ lọ sínú ọjà àná mọ́ o, torí òjòrò lẹ́sẹ̀ o. Gbogbo plot plan yín àti múfì tẹ́ ẹ ṣe, òjòrò ni. Ẹ̀hẹ́n, tẹ́ ẹ bá fẹ́ kí n yọ́nu sí yín, tẹ́ ẹ sì fẹ́ lọ sínú ọjọ́ ọ̀nà ọmọ kẹ́yà fi àwọn nǹkan tèmi náà ránṣẹ́ o.
Mi ìbéèrè nǹkan púpọ̀ o. Ilé alájà márùn péré l'Amẹ́ríkà dẹ̀ ni mo fẹ́ sí. Ìfẹ́ sí Ìlọrin, ìfẹ́ sí Ìlọrin. Ìlọrin ti wà tún ló kàjù, kò lè bá mi lára mu mọ́. Ara mi ò lè gbàyà mọ́. So ti eyín Amẹ́ríkà mo fẹ́ sí. Ilẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ rà. Tẹ bá ra lẹ̀ tán, ẹsẹ̀ wa mọ kọ́lé sórí ẹ̀, ń fún yín ní design tẹ́ fi sí kẹsì ní lọ́kàn pé elevator wà ń bẹ̀ sóyè yín, torí mi ò like ẹ o. A mọ̀ pé lórí irọ́ ní aka new aka yín, ṣùgbọ́n bàbá ṣe ń pèèyàn ní onífurahùrahùn, ó yẹ kóun náà tiẹ̀ pa ìfun ẹ̀ mọ́ díẹ̀. Ẹ́ lóní lórí irọ́ ni yín, ojoojúmọ́ lẹ́ ń proof ẹ̀ fún gbogbo ayé pé lórí irọ́ ni yín. Ó kàn jẹ́ pé kíní ìjáàbù yìí ó ti fẹ́ mọ mú oorun mọ́ èmi, kò mọ́ra, ẹ mọ́ bínú, iná mọ́ra, kò mọ́ra, ẹ jọ. Ó ga jù. Ṣe ti rí fíìmù àbẹ́ ẹ̀ tí rí fíìmù? Kí ló ṣe fóònù yìí láàárọ̀ yìí náà? Ẹ gbogbo Kùránì tó ti ní pé kí wọ́n fóònù yìí má dúró, ó yá, ṣọ́rẹ́ o. Ṣe ti rí fíìmù àbẹ́ ẹ̀ tí rí fíìmù? Ẹ ti rí fíìmù, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ṣe rí i pé mo sọ fún yín pé àwọn irúnmọlẹ̀ ló ń ṣiṣẹ́ lára tèmi? Ẹ ti rí fídíò tí mo post last. Èmi ò tiẹ̀ mọ̀, èmi kọ́, èmi tiẹ̀ mọ̀ pé mo sọ ìgbà tí mo ṣe tán, mo lọ wo fídíò ẹ̀, mo ní, "Ah, ok o." Àṣé bó ṣe rí gẹ́lẹ́ náà nu, bá a ṣe ní yóò rí náà ní yóò rí. Àti prophesy ẹ̀rí kí a bá fẹ́ lọ mọ́ prophesy báyìí sìn, àmọ́ make owó seriously. Àwọn nonsense and ingredients, ẹ rò pé àwa fọ́ ni? Àwo ò fọ́. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ni wípé ṣe rí ìyá ọlọ́ṣun tó gba Islam yẹn by fire by force, ìzídà kó jẹ́ nǹkan méjì ni, ìzídà kó jẹ́ by fire by force. Ẹ jẹ́ n fọwọ́ mi gbé nǹkan mi dání. Ìzídà kó jẹ́ by fire by force or kó jẹ́ pé movie ni wọ́n ń ṣe látijọ́ ìjọ yìí. Wọ́n plan ní movie yẹn. Ṣó ti yé yín? Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ plan ẹ̀ láti fi implicate Tani Olohun. These people are desperate. I told you guys. They can go extra length. They can go extra length to achieve whatever they want to achieve. Ẹni tó bá ti lọ gọ́, ẹni tó bá ti lọ fọ́, ẹni tó bá ti lọ jẹ́ kó lórí òun, ó ti wà ní OYO nìyẹn. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ṣé ìyá ọlọ́ṣun ló máa kọ́kọ́ gba ìsìlámù? Ok, ìyá ọlọ́ṣun nìkan ló gba ìsìlámù through prison, bóyá torí ẹ̀ ni, because àwọn tẹ̀ ń fún 10,000 give away yẹn, ẹ rọ pé ẹ ti cheat wọn láti jẹ́ kó dáná. Àwọn tó ti wà nínú ìsìlámù ti pẹ́, ẹ fún wọn nílé, ẹ fún wọn ní mọ́tò, ẹ fún wọn lówó ńláńlá, 10,000 give away lẹ́ fún wọn. Àwọn tó ti ṣáájú wà nínú ìsìlámù, ìyá ọlọ́sùn tó wá dé lánàá, ẹ bẹ̀rù ọlọ́fà, ẹ bẹ̀rù àlàfà, ẹ bẹ̀rù àlà, ẹ jọ̀ọ́. Anyway, ẹ̀yin tèmi, àfọ́ ṣe rí ìyá ọlọ́sùn tó gba ìsìlámù lánàá yẹn, ẹ bá mọ ìyá dúró àwọn èèyàn tó ti kúrò nínú ìsìlámù because of wípé ìyá ọlọ́sùn gba ìsìlámù, ẹ ní mọ̀. The only thing ni pé ṣe rí àwọn oníṣẹ̀ṣe, àwa oníṣẹ̀ṣe, because I'm part of oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe, àwọn kì í polówó ọjà. Àfẹni tó bá mọ̀ ọ́ mọ̀ bọ́ síta fúnra rẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń bọ́ ta sí, mo sọ fún yín pé oníṣẹ̀ṣe ni mí. Mo ti ṣẹ̀sìn àjòjì méjèèjì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kí tó do oníṣẹ̀ṣe. Bọ̀kẹ́ wá rí àwọn babaláwo àbí àwọn àràbàràbà wa, àwọn àgbàlagbà nínú ìṣẹ̀ṣe, kọ́ wá bọ́ta, kọ́ wá mú èèyàn kọ́ yẹ ee oníkùránì àbíkọ́ òkè onífà ìyá wa àwáwù oníkùránì, ìyá wa àwáwù oníkùránì, wọ́n ti ń ṣe fíṣẹ́bìdì láàyè, wọ́n ti ń ṣe àlàáwòdùlì láàyè. Ẹ wo, àwọn ń ṣe báwọn ṣe é sì gbọ́, àwọn èsè báwọn. Ẹ lè ráwọn bàbá yẹn kọ́ wá múyàn jáde kọ́ wá ní eléyìí ti gbàṣẹ ṣe o, ó ti, because kò ń ṣàwọn lọ preach fún kó tó gbàṣẹ ṣe.
Àwa yìí ọ̀n preach. Kí ló ta ló fẹ́ preach fún mi? Ọ̀n preach fún èmi. Èmi fúnra mi mo ṣe research mi débẹ̀. Kò sí anybody tó preach fáwa. Èmi ni mo wá ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe kọ́ ló wá mi. Èmi ni mo wá. So original, àwọn tó bá gbàṣẹ̀ṣe, bó ṣe máa ń rí most times nìyẹn. Ṣó ti yé yín? Àwọn ló ń polówó ọjà, àwọn ló ń polówó ọjà. Wọn ò ní choice, wọn gbọ́dọ̀ polówó ọjà. Irú eléyìí tó ṣe ń sìn, wọ́n tún polówó ọjà ni, because ọjà ò tà mọ́ o. Ọlọ́run, ò rí ọjà tà mọ́, àwọn èèyàn ti ń kúrò, ojú ti rà, ojú ti rà. Àwọn tó ń fún wọn lówó yẹn ó ti reduce, ojú ti rà, àwọn èèyàn ò fọ́ mọ́. So wọ́n ń polówó ọjà ní. Irú ìyá ọlọ́sùn yẹn ń sìn, wọ́n fi ṣe another new advert ni. If you fall for it, you fall for fùfú. Ẹ mọ fùfú. Ṣé ti lọ sí Alábà market rí? Ẹ lọ ra fóònù. Wọ́n máa fún yín ní fóònù, wọ́n máa fi fóònù gidi hàn yín tó ń shine, tó fine, tó ń ṣe gbogbo ẹ̀ èyí tẹ́ fẹ́ràn. Wọ́n máa fún yín ní fóònù yẹn. Tẹ́ ẹ̀ bá jára yín, tẹ́ bá lọ gọ́, tẹ́ lọ sùn ẹ̀gbẹ́, tẹ́ bá sanwó tán báyìí, èyí tó máa gbé fún yín, fóònù tó máa gbé fún yín, fùfú, fùfú ló máa wà ń bẹ̀. Fùfú, ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ fùfú. So bí ọ̀rọ̀ àwọn people yìí ṣe rí nìyẹn. Fùfú ni wọ́n ń tà. Ọ̀tọ̀ ní originality. Originality ò kì í force èèyàn. Originality ò ní polówó, òun ló máa polówó, òun ló ẹ ní polówó originality. Originality máa polówó ara ẹ̀ ni. Ìwà originality lẹ máa fi mọ̀ pé, ah, eléyìí original ni. Ṣó ti yé yín? But ọjà wọn ti ta, ọjà wọn ti kù tà, wọ́n ti búfá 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 búfá. Bọ́n ṣe ń búfá lọ́jà wọn ń kùtà sí. Ṣó ti yé yín? Wọ́n ti bú àwọn baba ńlá baba ńlá baba wa, àwọn òrìṣà wa. Bọ́n ṣe ń bú wọn báyìí lọ́jà wọn ń tà sí. Aláàbá wa pẹ̀lú alẹ́bọ̀rẹ̀ ọlọ́ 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 paná alẹ́bọ̀rẹ̀ ọlọ́ ọlọ́. Àbí wọ́n ṣe máa ń pè náà kan nù, àbí bí wọ́n ṣe máa ń pè kan ní ọlọ́ ọlọ́. Ó ṣe tó bàbá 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 onísọkúsọ tó kàn máa ń jam top, very very máa yòó kò ó wà very very uneducated. Ìyẹn ó kàn máa ọlọ́. Ẹ máa pè èdè elédè, èdè elédè, ẹ dẹ̀ máa fẹ́ fún, ẹ máa ranjú, wọ́n á máa rò pé nǹkan kan special. Ọ̀ ní mọ̀ pé èdè àràbù lásán lẹ̀ ṣe. Ọlọ́ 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 ọlọ́. Òun lọ́mọ ọmọ máa ranjú pé ọlọ́ ìbá ọ̀pẹ náà dọ́bọ̀rẹ́, ọlọ́ ìbá ọ̀pẹ náà dọ́bọ̀rẹ́. Láì pé tí ń du àlá yín yẹn, because bẹ́ẹ̀ àbí bóyá tẹ bá sọ pé kí àlá ṣe kàn ó dà pé the opposite ló máa ń ṣe, because I don't understand. Àtọ́dún tẹ ti ń pariwo paná ẹ̀dẹ́bọrẹ́, àní inú ẹ̀dẹ́bọ wá ń rú sí, inú ẹ̀dẹ́bọ wá ń rú sí. Oh, ìyá ọmọwùnmí, ẹ lè gbé Ghana mi láìkí ẹ lè gbé Ghana. Kí lè rẹ́rìn fún sí i? Ṣé olóò tí mò ń sọ yẹn ló ń pa ilé? Bó ṣe ń pè nìyẹn, àwọn ò mọ̀ pé ẹ̀yin tó jẹ́ pé tẹ bá fẹ́ pè é máa ní Allah Allah kọ́ o, ẹ mọ̀ pé o olóò. Bó ṣe ń pè nìyẹn, ẹ mọ̀ pé tẹ bá pè ní Allah, kì í ṣe Allah, kì í dẹ̀ ṣe àwọn ará oko Ìlọrin. Àwọn ará oko Ìlọrin tó máa ń pè ní aláwù, kò ń ṣe aláwù. Ẹlẹ́ ẹ máa mú ohun òkè lẹ́wọ̀, ohun òkè òun lẹ máa fi gbé ẹlò. Bẹ́ẹ̀ ṣe máa pè é nìyẹn. Kẹ́lẹ̀ stop nonsense, kẹ́yẹ́ pé Allah yín lọ́lọ́run lọ́lọ́run mọ́. Ẹ yé pé Allah yín ní ọlọ́run mọ́. Ṣó ti yé yín? Ẹ máa ẹni after they arrested Alolon, a popular celebrity converted to Ìṣẹ̀ṣe, he said it with his mouth, I swear on Ifá. Ìyá mi, mo believe yín pa. Ìyá ọmọwùnmí, mo believe yín pa. Àlérò ti pọ̀ tó ti convert. Ṣe rí ìyá ọlọ́ṣun tó convert sí Islam?
Tó convert by trick or by force yìí, by trick or by force yìí, ìyá ọlọ́ṣun tó convert yìí, àwọn tó ti convert sí ìṣẹ̀ṣe wọn ti lọ rẹpẹtẹ. Ẹ wá, tẹ bá wá sí ẹ, ṣe bí èmi àti yín jọ wà lórí TikTok ni. Ẹ̀hẹ́, mi tẹ̀lé máa ní ẹ̀yẹ, èmi àti ìyá yìí jọ wà lórí TikTok ni. Ẹ wá wo báwọn èèyàn ṣe ń convert sí ìṣẹ̀ṣe ṣeré. Àwọn àáfà, àwọn tó pera wọn láàfà, ẹ wá wo bó ṣe ń fẹnu tẹ́ńbẹ́lẹ̀ Kùránì yín. So ẹ mọ̀ ẹ, àwọn èèyàn ò fẹ́ disclose, àwọn èèyàn kàn fẹ́. And ìṣẹ̀ṣe, that is ìṣẹ̀ṣe for you. You don't have to polongo. Àwọn ọlọ́mọ máa ń polongo. Everybody fẹ́, because àwọn people ya wèrè, wọ́n ya wèrè gan o. Tó bá mọ ẹni náà, wọ́n lè lọ kógun tẹni ẹlẹ́ni o. Àwọn ẹrú olóò, ṣó ti yé yín? Ẹ̀hẹ́. So ẹ̀yin èèyàn mi, ẹ má fọ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún yín, ẹ má fọ́ lámbà ní gbogbo ẹ̀. Stealing by tricks, stealing by tricks ni wọ́n. Ìdí gbogbo wọn máa tó fẹ̀, yóò tiẹ̀ ti fẹ̀, ìdí wọn ti fẹ̀ síta báyìí, afẹ́fẹ́ wọn ti fẹ̀ báyìí, àti rí fùràdìyẹ. Àwọn èèyàn ti jápa. Tẹ́ bá máa dúró, àwọn èèyàn tó ń wá sí inbox mi, ẹ jẹ́ for opportunity sọ fún ẹ̀yin tẹ́ wá sí inbox mi, tẹ́ fẹ́ join ìṣẹ̀ṣe, ẹ ṣáà ní sùúrù, màá attend sí yín, ẹ má bínú. Ṣe rí eléyìí tí mò ń ṣe gan, ẹ ó ní bó ṣe jẹ́ ni o, kò ń ṣe nípa agbára tèmi o. It's by the instruction of àwọn irúnmọlẹ̀ o. This is by the instruction of àwọn òrìṣà wa. If not, èmi kọ́ ni, èmi ò lè máa ṣe gbogbo eléyìí, ṣó yé yín? I'm a very busy person, but I will attend to everybody. Gbogbo àwọn tó ti private chat mi tó ń béèrè nípa báwo lẹ ṣe fẹ́ bẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe, màá response yín, but ẹni ẹ máa ní sùúrù dáadáa. Ẹ dẹ̀ kẹ́ má lọ kó sọ́wọ́ àwọn 419, because àti láwọn àáfàá yìí tó ti pọ̀ gan, tí tó ti ń camouflage pé babaláwo làwọn, because ibi tó wó bá wà làwọn aláàfáà yẹn máa ń lọ. So àti ní wọn rẹpẹtẹ, àwọn fake babaláwo tó jẹ́ pé àáfàá ni wọ́n. Ẹ ṣáà máa ń rí wọn bọ́n ṣe máa ń ká wọn mọ́, tó ń gbé orí èèyàn kiri, tó ń gé orí kiri. Ẹ ti rí kọ́ pé tẹ gbọ́ tó mú babaláwo kan tó gbé orí èèyàn. Àwọn yìí náà lẹ máa ń rí wọn. Àwọn tìyálé tìyàwó ẹ̀sìn yìí lẹ máa ń rí wọn. Ṣe understand? So ẹ máa ní sùúrù. Ifá ti rí ọkàn yín, àwọn irúnmọlẹ̀ ti rí ọkàn yín pé ẹ ti padà wá sílé. Ṣe ti understand? Immediately tẹ ti make up mind yín pé ẹ ṣe ẹ̀sìn alákatakítí mọ́, pé ìṣẹ̀ṣe lẹ fẹ́ padà sí, àwọn irúnmọlẹ̀ yín ti rọ́kàn yín. So ẹ ní láti rush, kẹ má lọ fall sọ́wọ́ àwọn àáfàá yìí tó máa disguise as babaláwo. Ṣó ti yé yín? Àtàwọn àáfàá àtàwọn pásítọ̀, gbogbo ọlọ́n disguise as babaláwo ń sìn yín. Ẹ má lọ fall ọwọ́ o, ẹ má lọ wọ 419 o. Ṣe understand? Ẹ̀hẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. So tí bá ti ráyè, màá wá dá yín lò lẹ́yọ kọ̀ọ̀kan, màá dẹ̀ direct yín síbi tó yẹ kẹ́ lọ. Ìṣẹ̀ṣe ò ní wàhálà o. Ṣe understand? And ẹ má mix ẹ pọ̀. Ìṣẹ̀ṣe is not like their own religion. You need to understand that it's not that you are moving from one religion to another religion. No, you are moving from a religion to your identity, to who you are originally, to your source, to your originality. If you leave ẹ̀sìn àjòjì and you go back to ìṣẹ̀ṣe, because you cannot convert to ìṣẹ̀ṣe, you can only revert, because that is your origin. Èèyàn kì í convert sí nǹkan tó ti jẹ́ already. Immediately tó ti jẹ́ pé omi àti ẹ̀jẹ̀ Yorùbá ló ràn nínú vein yín, ṣó ti yé yín? Ọmọ oníṣẹ̀ṣe ni yín. Ẹ bá kiri lọ́kẹ́ lọ́gbẹ̀sẹ̀ àjòjì kankan yẹn, kò gbó kò kan ayé. Tẹ́ ẹ bá ṣe dáadáa láyé tẹ́ wá yìí, ẹ lọ, ẹ tún padà wá ṣe. Ṣó ti yé yín? Ẹ̀sìn àjòjì ò ní ẹ̀ fàyà kẹjíǹsì kẹ́ ní ẹ̀ ṣe ẹ̀sìn kankan, ẹ̀ ṣe ẹ̀ mo ní ẹ̀sìn àjòjì, sorry, ẹ̀sìn ìṣẹ̀ṣe. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀ fàyà nínú ìṣẹ̀ṣe. Tẹ bá jíǹsì, tẹ bá ní ẹ̀ tí ẹ̀ ṣe kankan mọ́, tẹ wá ṣe bẹ́ẹ̀, tẹ fi kú, ẹ tẹ ẹ̀ ṣe tẹ fi kú, tó dẹ̀ jẹ́ pé Olódùmarè ní nǹkan kan tẹ tó ní kẹ wá ṣe nílé ayé yìí, tẹ́ ẹ̀ bá ti fulfill ẹ̀, you will come back. Ẹ padà wá, ẹ wá fulfill right. Ẹ ní jóná, kò sí iná nínú ìṣẹ̀ṣe o. Ṣó ti yé yín? Ìṣẹ̀ṣe is your identity.
Nínú ìṣẹ̀ṣe wa ni ẹ ti máa rí bí wọ́n ṣe ń sin Olódùmarè láti ara àwọn irúnmọlẹ̀ wa. That is how it's done. So don't have it in your mind pé, "Ah, I'm leaving one religion, I'm going to another religion." No. Ìṣẹ̀ṣe is your identity. There is, èmi ò like máa pè religion, because tẹ́ bá lọ ṣe research lórí nǹkan tó ń pè ní religion, ẹ má kàn lọ wo literary meaning lórí Facebook, lórí Google. If you go and make your research on nǹkan tó ń pè ní religion, ẹ sá 440. Ṣùgbọ́n ẹ̀sìn, gẹ́gẹ́ bí mo sọ fún yín lásán pé èdè wa, ó ní àwọn nǹkan nínú èdè wa tí kò yẹ kí wọ́n máa interpret sí èdè òyìnbó. Irú ẹ̀ ní ẹ̀sìn. Ṣó yé yín? Tẹ́ ẹ bá wá kúlẹ̀kúlẹ̀ the meaning of religion, ẹ mọ̀ pé religion yàtọ̀ sí ẹ̀sìn. Ṣó ti yé yín? So nínú ìṣẹ̀ṣe, a ní bá ṣe ń sin Olódùmarè láti ara àwọn irúnmọlẹ̀ wa, torí pé kò sí anybody tó máa mọ̀ nǹkan tó ń jẹ́ Olódùmarè bí ò kì í ṣe àwọn irúnmọlẹ̀. Ṣó ti yé yín? Ẹ tẹ́ lè gbọ́, kò sí anybody tó rí rí tó ẹ mọ̀ bóyá ọkùnrin lolódùmarè, bóyá obìnrin. Ẹ mọ̀ pé àlá àwọn ọkùnrin ni. Ṣẹ́ni pé kò ń ṣe kankan náà pẹ̀lú Olódùmarè tiwa. Allah ọkùnrin ni. In fact, ó dà pé ó pọ̀ gan, ó dà pé Allah yẹn pín sí wẹ́wẹ́, because àwa Ọlọ́run, àwa ló máa ń pariwo, kì í ṣe àwa Ọlọ́run, àwa Allah, àwa Allah ni, di Allah, di la, di la, Allah, di la. Ṣó ti yé yín? But apart from pé orúkọ yẹn gan sef, ìwà Allah àti ìwà Olódùmarè kò jọra. The characteristics of Allah and Olódùmarè, the attributes of Allah and Olódùmarè, they are totally different. There are a lot of differences tó wà ń bẹ̀. So our own Ọlọ́run, tẹ́ bá ń gbọ́ tó ń pe Ọlọ́run, Ọlọ́run, on plagiarize ni o, plagiarism gidi ni. Allah ló yẹ kó máa pè. Ẹ má pè ní Ọlọ́run, because ẹ bá lọ sí ọ̀dọ̀ Lárúbáwá ń sìn, kò lè ever accept Ọlọ́run lọ́dọ̀ yín. Allah lẹ máa pè lójú ọ̀hún bí yín dá kẹfẹ́ sọ fún Lárúbáwá pé ẹ ń tó sọ̀rọ̀ ń pa Allah fún Lárúbáwá, kẹ wá sọ wípé Ọlọ́run, Lárúbáwá máa wò yín báyìí pé, "Are you okay?" But ẹ̀yin náà ò lè ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá dé ọ̀dọ̀ Lárúbáwá, Allah lẹ máa parí, Allah, Allah. So ẹ̀yin tèmi, ẹ má fọ́ àwọn òkòyè ọlọ́ṣùn jẹ. Ṣó ti eyín? Àwa máa ṣe iṣẹ́ humanity tí Elédùmarè rán wa. Ṣó ti eyín? Kí ọlọ́ṣun lọ enjoy 10 story building tí wọ́n fẹ́ fún wọn àti mọ́tò rọ̀pọ̀tọ̀ àti everything, everything. Ṣó ti yé yín? Ó ti yé yín báyìí. So èmi náà mo ní àìsí bẹ́ẹ̀ láì bá wọn dá sí o. Kó tó pín gbogbo ilé tán, kó tó pín gbogbo mọ́tò tán, mo ní sáré wá kí n sáré jáde o. Ṣe understand? Kọ́fẹ́mi náà tèmi, mo ti sọ nǹkan tí mo fẹ́ o. Ẹ̀hẹ́n, because èmi ń sìn, mo juwọ́ ju sẹ́ ní o. Ẹ ti rí báyìí pé mo juwọ́ ju sẹ́ ọ̀hún ṣe wàhálà lórí tèmi bó ṣe ṣe wàhálà lórí iyọ̀ ọlọ́ṣun kí wọ́n tó rí èmi convert. So mo sì ti sọ ohun tí mo fẹ́ fún ọ. Ṣéyíkì wa, Ṣéyíkì wa, the Fulani man, ṣe ń gbọ́ o? Ilé alájà márùn-ún péré mo fẹ́ o, tó ní elevator nú. Ẹ sì gbọ́dọ̀ kọ́ sí Amẹ́ríkà. Sóye yín? Ìfẹ́ nílọrin, Ìlọrin ti lókà jù fèmí. Ẹ̀hẹ́n, so ẹ wàá bá ń wá owó mọ́kà, owó mọ́kà tẹ́ ẹ fẹ́ ràn yín ọlọ́sùn lọ ní 2024. Èmi ò lọ mọ́kà, wáyé mọ́kà ti bàjẹ́ o, ìjì ti jà mọ́kà, omi ti kún gbogbo bẹ̀ o. Alá àti aláòrẹ́rìn kò rí nǹkan ṣe sí o. Sóye yín? Ìsìlẹ̀ wọn lọ wọnú omi, àmọ́ bóyá wọ́n ti wọ́ omi tán bí tí ó fi di 2024. Sóye yín? So ẹ bá ń convert rẹ̀ sí 10 million. Ìyá Tóyìn, ẹ lè gbé ń Ghana. Kí lẹ wá ń rẹ́rìn fún? Mò ń sọ ohun tí mo fẹ́ fún Ṣéyíkì wa, Ṣèyíkì wa, Ṣèyíkì, Ṣèyíkì, Ṣéwù, Ṣéwù, Ṣéwù. Ẹ má dáhùn, ẹ má Wọn tèmi lóhùn o, ẹjọ́ ojú tèmi ni ẹ mọ̀ wo séwù. So ilé alájà márùn-ún, 10 million tẹ́ convert owó Mọ́kà, owó Mọ́kà 2024. Èmi ò lọ Mọ́kà. Mọ́kà yùn ẹ̀hún ẹ̀hún, wọ́n ní òrùn mọ́ ń mú bẹ̀, wọ́n ní òrùn bẹ́ẹ̀ pọ̀, wọ́n lè fi òrùn bẹ̀ dáná sìgá. Àfáà kan gan ní ló sọ bẹ́ẹ̀, ó ní tẹ́ bá mú sìgá dání báyìí, tẹ́ gbé sókè báyìí, yóò sáná sìgá òun ni. Ṣé irú bẹ́ẹ̀ lẹ́wọ́ ní kémi mọ́ ọ lọ ìlọ? Ẹ sábà ń gbé ₦10 million sóye yín. Ẹ wàá fún mi ní àwọn, èmi kan mo sọ bẹ́ẹ̀ o, àwọn bàbá mi mo rẹ́ni kejì àti ìyá mi kan, àwọn ló sọ wípé kí n gba Lexus àti BMW èyí tó tóbi rọ̀bọ̀tọ̀ ń, ṣùgbọ́n kó jẹ́ year 2024. Ẹ kí lẹ́yìn wá ń ṣe ṣùgbọ́n láì fún sí ìyá Ọmọlára? Ṣé mo béèrè nǹkan tó pọ̀ jù ní láìkí ẹ o? Èmi dẹ̀ kọ́ mo béèrè o. Àwọn bàbá mi bí lọ́ní ń béèrè fún mọ́tò méjì. Wọ́n mọ̀ pé yín like nǹkan ẹyọ kan, pé nǹkan méjì méjì ni mo ń like. The only thing tí mi ò lè ṣe pọ̀ òun ni kí n fọ́kọ méjì, ṣùgbọ́n every other thing, ẹ̀rí gbà tí ń bímọ méjì ni mo bí lẹ́ẹ̀kan náà, ìyá àbèjì. So gbogbo nǹkan méjì méjì ni ẹ wọ́n fẹ́. Ok, ah, irú ilé ń sìn, ilé alájà márùn-ún, mo bèrè bóyá kí n ṣéǹjì ẹ̀ sí ilé alájà mẹ́fà, so that tí n bá fẹ́ dá méjì yóò jẹ́ three three. Ẹ̀hẹ́n, ẹ mọ̀ bínú, ẹ bá edit, ẹ rọra bá edit ibi tí mo pè nílé alájà márùn-ún, ẹ bá ń ṣéǹjì ẹ̀ sí ilé alájà mẹ́fà. Ẹ wàá fi elevator sí, ẹ mọ́ gbàgbé, wà very important sóye yín, torí ayọ̀lẹ̀ gan bí àmọ́ bọ́ ṣe ń gùnkè nínú nírì Ìlọrin ni wọ́n mọ́ tí wọ́n ń gùnkè dáadáa, wo ń gùnkè. Elevator ni àwọn èèbó ti bà á jẹ́ ń bí, ẹ mọ́ bínú, kì í ṣẹjá náà. So ẹ wọ̀ fún mi ní 10 million owó Mọ́kà. Mo ti sọ reason tí yìí ṣe fẹ́ lọ Mọ́kà fún yín, torí èmi ò lè wá lè lọ jóná in láìkí oòrùn rárá sóyè yín. Àhèé, ìyá Tóyìn, kí kọ́mọ́dà ìpolúwẹ̀ lójú kòkòrò, ẹ̀yìn tún ní àdí penthouse. Èmi ò rẹ́ mọ̀ kéyìn lójú kòkòrò, ẹ má jẹ́ kọ́ bínú páwọn ò fún mi nǹkan kan mọ́. Nǹkan tí mo fẹ́ gbà ó ti pọ̀ ju ti yọ lọ́sùn lọ rẹ̀ dì sóyè yín báwọn, torí wọ́n ṣe wàhálà lórí tèmi sí ló fà á. Wọ́n ṣe wàhálà gidi gan, wọ́n náwó gan lórí ìyá ọlọ́sùn kí ìyá ọlọ́sùn tó lè gbà sílámù. Ṣùgbọ́n èmi mo ju pájú sẹ́lẹ̀ ni fún Aláwù, Aláwù kọ́ o, fún Ọlọ́. Mo juwọ́ ju páṣulẹ̀ fún Ọlọ́. Oh, Ọlọ́run. It's good to be knowledgeable. It's good to be educated. Education is not about speaking English. Àìmọye àwọn tó ń sọ English lórí ẹ̀rọ, àwọn kan aborímọ́bò wá tí wọ́n kàn gòmọ́jú báyìí, wọ́n mọ̀ sọ English, wọ́n mọ̀ sí bébébébébé ní bébébé tí wọ́n sọ ohun, bébébé tí wọ́n sọ ohun. Ọlọ́run, àwọn tí ò gbé èbò, wọ́n rò pé nǹkan gidi ló ń sọ ní. Tẹ́ ẹ bá kó gbogbo ẹ̀ lẹ́ẹ̀báyìí, tẹ́ ẹ sùn sà rubbish ní bẹ́ńbẹ́. Àwọn mọ́ọ̀mí aborímọ́bò, àwọn ń lo gíláàsì, ẹ ti mọ̀ wọn, ẹ ti mọ̀ wọn, àwọn aborímọ́bò ẹlẹ́sìn ìsìlámù bú sọ ti eyín. It's good to be educated. Education is not about speaking of English language. English èdè ìlú àwọn èèyàn kan ni. Bí àwa ṣe ń sọ Yorùbá báyìí, bá a ṣe ń sọ èdè Ìlọrin lẹ́nu báyìí, èdè ìlú ẹlòmíì ni. Sóyè yín báwọn bọ̀. Ó dáa kéèyàn ní ìmọ̀, kó ní ọgbọ́n, kò ń ṣe ìmọ̀ ẹ̀sìn àjòjì mò ń bá yín san o, because àwọn ìyẹn wọ́n wá fi kó yín lórí, wọ́n wá fi kó àwọn èèyàn lórí ẹrú ọpọlọ ni àwọn tó ń tẹ̀lé wọn gbogbogbò. Ṣùgbọ́n ojú ti rà àwọn àrà, àwọn àjájàṣẹ́ ló wá ní ojú ti rà, ojú ó ti rà báyìí. Ẹ lè kó wa ń gàn mọ́, ẹ lè mú wa ní gàn mọ́, ojú wa ti rà. Nothing do you guys, okay? Ojú ti rà, so ẹ lọ calm down. Gbogbo drama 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 tẹsẹ̀ fún yọ lọ́sùn, ẹ lè fi kọ́ àwọn lọ́wọ́ ìyàrá nílàáká ifá ìlàkà ìwà pọ̀ fa sóyè yín fa. Torí ìyá ọlọ́sùn, ó yà mí lẹ́nu bí ìyá ọlọ́sùn ti ṣe bọ́ ti sáré bẹ̀rẹ̀ sí ní mọ̀ ká kéwú lẹ́lẹ́nu àná sẹ́ni. Kí ló sì àdé tó sì wá dùn mọ́ wọn lẹ́nu mọ́rán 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 báwọn? Ìyá 60 plus, ìyá yóò ti máa wọ 60 plus.
Ìyá yóò ti mọ wọ bíi 70 plus. Ẹ wá sọ fún mi pé àná lọ́sẹ̀ wà kọ́ kéwú, àná lọ́sẹ̀ kọ́ kéwú. Ẹ̀yin ọlọ́pọlọ, ẹ bá gbé wò jàre. Ẹ má bínú, ìfẹ́ waste time yín jù. Mo ní wá sáré béèrè five plus. Ẹ má worry, wọ́n bá ti fún mi ní àwọn gift tèmi náà lórí pé ajuwọ́jú sẹ́lẹ̀ fún ọlọ́ ń wàá sọ fún yín. Fẹ́ gbọ́, á wàá ṣe party ẹ̀, á jubilate sóyè yín, á jubilate. Ìyá ẹ̀ tí ẹ lè wá sí DM kẹ́ wá béèrè attachment. Kinky ni, kinky braid, kinky braid ni mo lò. Mo ti gbàgbé orúkọ tó pè é bí bàbá ikán lára àwọn kinky ni. So ẹ̀yin tèmi, bó ṣe ń lọ nìyẹn o. Ẹ má fọ́ o, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, ẹ má fọ́, ìṣẹ̀ṣe làgbà. Ìdí wọn ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrẹ́ dìyẹ. Wọ́n ti ń gbàdúrà káàkiri lórí social media, wọ́n ti ń gbàdúrà. Wọ́n ní à kí Tani Olohun náà bá ti jáde báyìí, kó wá di ìsìlámù ni o. Ẹ má worry, ìyá mi ọmọlára yín invite yín. Ẹ̀yin sister mi nínú ẹ̀sìn ìsìlámù yín wà ní invite yín, yín invite yín. Ẹ mọ́ worry, wá ti fún mi ní ilé alájà mọ́ mẹ́fà, mo ti ṣèǹjẹ̀ sí mẹ́fà. Bàbá mi ṣéwù ṣèyíkì di Fúlàní, ẹ mọ́ gbàgbé o, aka lórí irọ́. Bàbá mi ìbùn yín o. Ẹ mọ̀ pé oríkọ tí mo ṣẹ̀ fún yín nù, Ali Fúlàní. The reason tí mo fi ń pè ní di Fúlàní ni wípé torí àwọn tí wọn ò gbọ́ Lárúbáwá sóye yín, wọn mọ̀ pé al tó wà ń bẹ̀, ohun tó ń pè ní àlìyẹ, the meaning rẹ̀ ní èèbó òun ni the, d or the. Ṣó ti yé yín? Tí wàá rí Fúlàní tí wà ní ẹ̀gbẹ́ rẹ̀ ń Fúlàní ló mìíní. Ẹ wá plus, ẹ̀yin tẹ́ ẹ ṣe maths, ẹ ṣe maths ní school, maths, ẹ bá plus d plus Fúlàní, ẹ jọ ṣé di Fúlàní kọ́nù? Ali Fúlàní is equal to di Fúlàní. Ìtorí ẹ̀ mo ṣe ń pè gbogbo míì tó lórúkọ fẹ́ gùn díẹ̀, instead of ìmọ̀ pé yín ní di Fúlàní, di Fúlàní, di Fúlàní, di Fúlàní, mo wá fún yín ní aka lórí irọ́. Ẹ rí i pé lórí irọ́ ń sort, ó sort gan. Mi bá fẹ́ pe lórí irọ́, ó yí sí láti mọ̀ ọ́ pè. Torí ẹ̀ mo ṣe fún yín ní alias lórí irọ́ or aka lórí irọ́. So bàbá mi aka lórí irọ́, bàbá mi aka lórí irọ́, ẹ mọ́ bínú, ẹ jọ, ẹ bá ń sí ẹ̀sùn yìí because bàbá mi máa ń busy, ọmọ ń busy gan.
Ayé péye tá a rí tó wọlé báyìí.
Ṣé ẹ ti rí?
Kí màmá yín máa sùn, kọ́ máa lálàá.
Ṣé ẹ rí?
Kọ́ máa lálàá Mẹ́kà.
Ẹ ìyá ọlọ́sùn ni kó mọ lálàá Mẹ́kà. Bóyá ìyá ọlọ́sùn mọ̀ páyé Mẹ́kà ti bàjẹ́. Èmi ò lálàá Mẹ́kà, Ọlọ́ọ̀ni jẹ́ ń lálàá Mẹ́kà o. Àlá burúkú ni o. Ẹni bá lálàá Mẹ́kà lọ́wọ́ tá wà, yóò yẹ kó tètè lọ rúbọ ni o. Tó yẹ kó tètè lọ rúbọ. Ọlọ́ọ̀ni jẹ́ ń lálàá Mẹ́kà. So ẹ jọ, ẹ bá mi sí ẹ sóò yìí. Mo fi Ọlọ́run, mo fi bẹ̀yìn, ẹ bá ń sí èso yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ bàbá mi Ṣèyíkì lórí irọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá ń sí èso yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ bàbá mi Ṣèyíkì. Ẹ̀yin tún fẹ́ fún wọn ní àlùfùfù. Ìyá tó yìn gan, ẹ mọ́ sí ń di orúkọ mọ́ bàbá mi lórí. Èwo tún láàlì fùfú báyìí? Nítorí Ọlọ́run, láìkí ẹ mọ́ dá wọn lóhùn o. Bàbá mi, ẹ mọ́ dá wọn lóhùn. Ọ̀nà ìsì àwọn ìyá tó wà ń bí yìí, fáwúlẹ́ǹsì ni wọ́n. Ẹ má fún wọn lálùfùfù. Àlùfùfù bíi ti bó wà nítorí Ọlọ́run. Èwo wá ní àlùfùfù? Ẹ mọ̀ dá wọn lóhùn. Di Fúlàní, ẹ mọ̀ pé ẹ túùsù díẹ̀, ẹ mọ̀ bá yín fi sínú èdè English, di Fúlàní sóye yín. Ẹ̀hẹ́n, aka lórí irọ́. Ẹ̀hẹ́n, àmọ́ lo aka lórí irọ́ yẹn lọ because ìyẹn simple láti pè. Ẹ bá ń sí, ẹ jẹ́ kí bàbá mi Ṣèyíkì wá gbà.
Wọ́n ń bọ̀ wá sílé Ìlọrin, wọ́n ń bọ̀ wá kọ́lé alájà méjì péré ni wọ́n kọ́ fún ìyá Ọlọ́sùn nílùú Ìlọrin, ṣùgbọ́n alájà mẹ́fà ni wọ́n kọ́ fún èmi because èmi ọ̀n ṣe wàhálà, èmi fúnra mi mo jupá jùsẹ̀ fún Àlàáwù sóyè yín. Àníri jùmọ̀ báyìí lọ. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, nítorí Olódùmarè, mo fi Olódùmarè bẹ̀ yín, mo fi irúnmọlẹ̀ bẹ̀ yín, ẹ bá mi ṣe èso yìí káwọn babaláwo wa, àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn àǹtí wa, àwọn uncle wa tí wọ́n bá wa lọ dúró pẹ̀lú Tani Olohun ní the last hearing on the 4, on the 5 ní the next one ń bọ̀. Ẹ jọ̀ọ́, Elédùmarè ò ní jẹ́ kó sú yín, kò ní rẹ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí wọ́n máa yan ọmọ ènìyàn jẹ, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ justice, ẹ bá wa try kẹ́ bá wa lọ bẹ́ẹ̀ ṣe lọ gbárùkù tù níjọ́ yẹn. Elédùmarè á wà pẹ̀lú yín. Ṣe ti gbọ́? Ẹ rí i pé lọ́ọ̀yà yẹn sọ pé ah, ẹ̀rù ń bò òun tẹ́lẹ̀, ṣùgbọ́n àgbà tóun rí yín báyìí, inú òun dùn. Ẹ jẹ́ kí inú àwọn lọ́ọ̀yà tún dùn páwọn rí yín, because wọ́n mọ̀ páwọn people yìí, wọ́n dangerous, wọ́n dangerous gan. Ṣùgbọ́n wọ́n bá ti rí èrò púpọ̀, ọwọ́ wọn ò bọ̀, kò sí tí wọ́n ṣe. Ẹ̀rí wọ́n ti ń wò bọ̀ níjọ́ òun, wọ́n wà surprise, àwọn gan wà surprise, ó sọ̀pá sí ráìsì wọn mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe ó pọ̀ tó bá wọn sóye yín. So ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ bá wa lọ gbárùkù ti èèyàn tiwa, olólùfẹ́ tiwa Tani Olohun. Láṣẹ Ifá, láṣẹ Olódùmarè, ẹ wọ́n á bá wa filẹ̀ ní ọjọ́ yẹn on the 5. Tani Olohun mọ̀ tẹ̀lé wa bọ̀ wá sílé láṣẹ Èdùmàrè. Ṣó ti yé yín? So kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà tí mo mọ̀ pé ẹ̀yin náà dúró, ẹ má dúró o. Àwọn fífù yóò dúró o, àwọn Fúlàní ò dúró o. Ẹ má dúró o, àwọn Fúlàní ò dúró o. Ẹ jọ̀ọ́ o, ẹ járí nǹkan fílẹ̀ fáwọn ọmọ, ẹ má jọ gba gbogbo rẹ̀ mọ́ àlọ́ tán ọ̀ dúró o. So ẹ̀yin náà ẹ má dúró. Ẹ ti understand nǹkan tí mo sọ ọ̀hún, ó ti yé ẹ̀yin bàbá mi. Ẹ ṣeun. So láṣẹ Èdùmàrè, on the 5 of September, oṣù tá a ṣẹ̀ mú yìí, ẹ bá wa lọ gbárùkù ti Tani Olohun. Á dẹ̀dẹ̀ bá wa láyọ̀ láṣẹ Ifá, láṣẹ Olódùmarè. Ẹ á nírí ju bá ń lọ o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀hẹ́n, bó bá ti wá jẹ́ again, ìwọ̀n ọmọ dọ̀njá sí yín, ìmọ̀ já yín sí. Ẹ ṣeun. Ire o, ire kàǹkà.